Agbẹnusọ Mayegun ilẹ̀ Yorùbá tó tún jẹ́ olórí ọmọọba Akilẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, tó tún jẹ́ olú ọmọ ìpínlẹ̀ Èkó, tó sì tún jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn aṣíwájú olórin fújì lásìkò yìí, Alhaji Ọlásùnkànmí Wàsíù Ayinde Ọmọgbọ́láhàn Marshal Anífowóṣe, ẹni tí gbogbo ayé mọ̀ sí K1 De Ultimate, agbẹnusọ ẹ̀ Ọ̀gbẹ́ni Kúnlé Rasheed, ó mà ti sọ̀rọ̀ òtítọ́ àṣírí ńlá lórí ọ̀rọ̀ tí ó di awuyewuye èyí táwọn èèyàn ń fà kiri lórí ẹ̀rọ ayélujára báyìí, ìyún ọ̀rọ̀ Ganusi èyí tán ní Wàsíù Àyìndé ó fi yẹ̀yẹ́ àwọn àáfàá tó ń bí àwọn àáfàá nínú di àsìkò tí a ṣàkójọpọ̀ ròyìn yìí. Ẹ rántí pé lásìkò ayẹyẹ àdúrà ọjọ́ kẹjọ táwọn mùsùlùmí máa ń ṣe fókù fún ìyá òkú ìyá Wàsíù Àyìndé olóògbé Alimat Abẹ́kẹ́ Akérèdọ́lù Anífowóṣe tó jáde láyé, lásìkò tó fẹ́ ṣàdúrà ọjọ́ kẹjọ ẹ̀ ní fọ́nrán kan, ìyún fídíò ló lu sórí ẹ̀rọ ayélujára níbi tí Wàsíù Àyìndé tó ti ń sọ fẹ́nìkan pé àwọn àáfàá wọn lọ sí ilé bàbá òun ní Fìdípọ̀tẹ̀, wọn lọ sí ilé ìyá òun láti lọ ṣàdúrà, ṣùgbọ́n ilé òun náà fẹ́ wá láti wá ganu sí i. Ọ̀rọ̀ yìí làwọn èèyàn rí bí àbùkù ńlá pé ó yẹ̀yẹ́ àwọn àáfàá, pé ó pè wọ́n lálátẹnujẹ, tí ọ̀rọ̀ ń sì di ariwo ńlá dàsìkò yìí débi pé àwọn àáfàá wọn ń bínú gidigidi, wọ́n sì ń sọ pé àwọn yóò fi táwọn fi ń jẹ́ àáfàá, àwọn yóò fi hàn Wàsíù Àyìndé. Ṣá o, ní ọjọ́ ayẹyẹ fìdáù níṣe ní gbajúgbajà àfáàní tó jẹ́ mufti ìyàn àáfàá àgbà ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara, Sheikh Farouk Sulaiman Oníkíjìpá ń ló lo ọ̀rọ̀ náà, ó lo àǹfààní náà láti bá Wàsíù Àyìndé tọrọ àforíjì. Ó jẹ́ kó di mọ̀ pé òun náà rí fídíò náà, ṣùgbọ́n Wàsíù Àyìndé ò ń ṣe alárìífín àwọn àáfàá, ó lọ́mọ àáfàá lòun náà àti pé kò lè ráwọn àáfàá fín, tó sì ní òun yóò gbé máikrófóònù fún Wàsíù Àyìndé láti tọrọ àforíjì, ṣùgbọ́n tó jẹ́ kàyéfì ńlá ńgbà tí Wàsíù Àyìndé yarí pé òun ò lè tọrọ àforíjì o, tó sì jẹ́ pé ọ̀rọ̀ igan ló wá jẹ́ kọ̀rọ̀ òun kó lágbára tó sì le gidigidi. Ṣá o, nígbà tó ń kọ ọ̀rọ̀ sí orí ẹ̀rọ ayélujára, agbẹnusọ Wàsíù Àyìndé Ọ̀gbẹ́ni Kúnlé Rasheed ó jẹ́ kó di mímọ̀ pé ọ̀rọ̀ ọ̀hún ó jẹ́ nǹkan tí àwọn èèyàn tí wọ́n mú lé kókó, tó jẹ́ pé kì í ṣe nǹkan tí Wàsíù Àyìndé gbà lérò nìyẹn. Ó ní ọ̀rọ̀ tí wọ́n ń sọ lábẹ́ ilé, ó ní ọ̀rọ̀ náà, ó ní ẹni tó dẹ̀ ṣiṣẹ́ náà, ó ní ẹni tí ó súnmọ́ àwọn tó súnmọ́ Wàsíù Àyìndé gidigidi táwọn ò tiẹ̀ gbàgbọ́ pé ó lè ṣerú ẹ̀ ni. Wọ́n ní Kúnlé Rasheed wá jẹ́ kó di mímọ̀ pé ibi tọ́rọ̀ ọ̀hún tó fi wá dùn ni pé ká ní ẹni náà lọ fi gbogbo fídíò ọ̀rọ̀ tí wọ́n sọ síbẹ̀ ní síta ni gbogbo ayé yóò rí pé Wàsíù Àyìndé ò yẹ̀yẹ́ àwọn àáfàá, nítorí pé ó ní tí wọ́n sọ débi tó ti sọ ọ̀rọ̀ Ganusi tí wọ́n fi lọ gbé kúrò, tí wọ́n lọ gbé ibi tí ó ti dàbí pé ó yẹ̀yẹ́ àwọn àáfàá síbẹ̀. Kúnlé Rasheed ó wá jẹ́ kó di mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ nípa Wàsíù Àyìndé lọ̀rọ̀ náà ò rí bẹ́ẹ̀. Kódà ó tún jẹ́ kó di mọ̀ pé bí Oníkìjìpá ṣe ní kí Wàsíù Àyìndé tọrọ àforíjì, òun ò rí ìdí tó fi yẹ kí Oníkìjìpá náà sọ bẹ́ẹ̀, nítorí pé àwọn ẹni tó gbé fídíò náà síta wọ́n fẹ́ fi báyé Wàsíù Àyìndé jẹ́ ni, ṣùgbọ́n tó jẹ́ kó di mọ̀ pé àkàndá ni Wàsíù Àyìndé àti pé kò sí ẹni tó lè gbé ṣubú, tó sì ní àwọn tí mọ ẹni tó ṣiṣẹ́ náà o, àwọn sì mọ̀ pé ọ̀tá Wàsíù Àyìndé ni, bó tiẹ̀ jẹ́ pé ọ̀rẹ́ àti Afẹ́nifẹ́re ẹ̀ làwọn ń pè tẹ́lẹ̀.